Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó máa ń rò pé àwọn mọ̀rọ̀ sọ ńgbà míì ni. Sometimes ó yẹ kí a máa jókòó, àbí a lot of times, ká máa wo nǹkan tá a fẹ́ sọ ká tó sọ síta, because ẹyin lọ̀rọ̀ tó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé kó mọ́. Ọlọ́run má pa láàánú wa, àdúrà tá a máa ń gbà gbà mí. But tó bá ti fẹnu ẹ kọ lọ́dọ̀ aláàánú ẹ, báwo ló ṣe fẹ́ help ẹ? And sometimes you think people wọn fẹ́ ṣe nǹkan fún yàn gbà mí. What about nǹkan tó ń jáde lẹ́nu wa? Because ẹlòmíì, ẹnu ẹ̀ ló máa fi kó bá rẹ̀ because of attitude pé mo lè sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ o. Gbogbo ọ̀rọ̀ ló lésì, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì fún. Kò sẹ́ni tó ń help anybody. You have to help yourself. Tó bá níṣẹ́, àwọn èèyàn á lè help ẹ, but tó ò níṣẹ́, o kàn ń rìn káàkiri, báwo ló ṣe fẹ́ help ẹ? Then kí wọ́n tún máa wá hùwà pé nonchalant attitude tó yẹ pé it's not going to put any food on your table. Wọn ò help ẹ, wọn ò help ẹ. Ta ni wọ́n help rí? Àwọn tó fẹ́ help ẹ, ta ló help wọn rí? Ó yẹ ká máa jókòó, ká máa béèrè lọ́wọ́ ara wa. Ìwọ ẹlòmíràn ní wọn help òun, wọn help òun. Àwọn tó fẹ́ kọ́ help ẹ, ṣé èèyàn kan help wọn? Wọ́n jáde, wọ́n ṣiṣẹ́, wọ́n dẹ̀ ṣì ń ṣiṣẹ́, but ìwọ kan o ò ṣiṣẹ́, wàá tún máa ní attitude pé èèyàn kan owe ẹ. Nobody owes anybody. Èèyàn tá a owe láyé yìí ni àwọn ọmọ wa, because àwọn ló bí wa sáyé yìí, but after that, we don't owe anybody. You don't owe your tíyàn bá ti dàgbà náà, àwọn ọmọ yàn, they are on your own, on their own. Tó bá lè tọ́jú yàn, kó tọ́jú yàn, but kí wọ́n má jókòó sí pé wọn ò ṣe nǹkan kan fún yàn. Kí ni wọ́n ṣe fún anybody rí? Then ọ̀rọ̀ ẹnu ẹ, kí wọ́n jókòó kó wo ọ̀rọ̀ ẹnu ẹ, because àgbófìfo ń gbà mí ló máa ń dún worowóró. Then àwọn míì, ẹlòmíì máa sọ pé ẹ wọ́n ń kọ́ òun ni. No, kò sẹ́ni tó ń kọ́ pé kó ṣe kà, ìka ti wà nínú onítọ̀hún ni, because àwọn tó ń kó ẹ yẹn, oore mélòó ló ń ṣe fún ẹ? Wọ́n ń kó ẹ pé kó lọ sọ̀rọ̀ sáláàánú ẹ àbí ẹni tó lè help ẹ. Ṣé onítọ̀hún yẹn lọ́gbọ́n lórí? Because I'm expecting something from somebody now. Ó fẹ́ ṣe nǹkan fún mi, èèyàn kan á máa kọ́ mi pé kí n lọ bu, kí n lọ hùwà burúkú sí i. Ṣé àwọn yẹn fẹ́ràn mi ni àbí wọn ò fẹ́ràn mi? Pé ká máa jókòó rò. And nobody owes anybody. Then ọ̀rọ̀ ẹnu wa yìí, ká máa wo nǹkan tí a fẹ́ sọ ká tó sọ, pé tó bá sọ fèmí náà kọ́, how will I feel? Because a lot of people, tẹ́ bá ṣẹ̀ wọ́n, wọn ò kí ń lè dáríjì yàn. Ọlọ́run má mú gbogbo wa. Àwọn míì á dẹ̀ dáríjì ẹ̀, but wọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. Àwọn kan tún wà bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ wà, bó ṣe ń sọ lọ́mọ máa fún ẹ lésì, torí wọ́n ń ṣe ọmọ lọ sílé lọ gbèsè wá. But some people, they will just look at you and distance themselves from you, pé eléyìí kò ní kan ṣe, kó lọ wá oore ẹ sí iwájú. Ẹ má jẹ́ kí a fẹnu wa ká fi kó bára wa. Ẹ má jẹ́ ká fẹnu ara wa ká fi bà ayé ara wa jẹ́. Ẹlòmíì ti sọ̀rọ̀ tó yẹ pé wọ́n máa regret ẹ̀, but ó yẹ kí wọ́n máa slow down láti sọ̀rọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ yìí, ṣé tòótọ́ ni? Ṣé ó real? Ṣé ó ṣojú mi? Ṣé mo mọ̀ nípa ẹ̀? Kakọ̀ má máa gbẹ̀ṣẹ̀ kan ṣẹ̀. Just a advice for all of us. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a fẹ́ sọ jáde. Tínú bá ń bí wa, ẹ jẹ́ ká pause, walk away. Torí ẹlòmíì náà nínú ti bí ló ti sọ̀rọ̀ kò bá kùngbé fún yàn, ọ̀rọ̀ tó ti ṣàṣemáṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹ jẹ́ ká máa ṣọ́ nǹkan tá a fẹ́ sọ. Just be careful, because some people, they will not forget how you let them feel that time. Wọn ò lè gbàgbé, because ẹlòmíràn ti sọ̀rọ̀ fún tó ti ṣe àṣemáṣe fún rẹ̀.
Ẹlòmíì, wọ́n ti sọ̀rọ̀ fún, wọ́n ti cut àwọn èèyàn off because you don't know position táwọn èèyàn wà nígbà tó ń sọ̀rọ̀ yẹn fún wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa. Just an advice, ẹ jẹ́ ká kọ́ra wa, ká kọ́ ẹnu ara wa níjàánu. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn máa fèsì sí. Gbogbo ọ̀rọ̀ ló lésì o. Ẹ má sọ pé bóyá òjò nìyẹn o. Gbogbo ọ̀rọ̀ ló lésì. Kò sẹ́ni tó ní àṣà nínú. But tí wọ́n bá ṣe ń dàgbà, you use your gumption, you use your wisdom pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn ń fèsì sí. Just walk away. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire.